Ayọ̀ àwọn ajèrè ọkàn. Ayọ̀ àwọn ajèrè ọkàn. Nínú ayé tá a wà yìí, kò sáyọ̀ kan tó tì tóbi tó ayọ̀ àìnípẹ̀kun, èyí tí kò lópin. Bó tilẹ̀ jẹ́ wípé onírúurú nǹkan nínú ayé ló máa ń mú ayọ̀ tàbí ló máa ń mú ìdùnnú wá fún àwọn ènìyàn. Ohun tó ń mú ìdùnnú wá fún wọn yìí, àwọn ń pè ní ayọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ohun táyé ń pè ní ayọ̀ kìí ṣayọ̀. Ẹ já wo díẹ̀ ńbẹ̀. Ẹni tó ra mọ́tò ayọ́kẹ́lẹ́ tuntun, a máa jó, a máa yọ̀, a máa wí pé inú òun dùn. Ó má yọ̀ wá lóòótọ́ àbí? Ṣùgbọ́n ẹ má gbàgbé pé wọ́n lè ra mọ́tò yẹn láàárọ̀, kán sì fi mọ́tò yẹn pààyàn rọ̀lẹ́, tàbí kí mọ́tò yẹn gangan kó pa ẹni ọ̀rà nírọ̀lẹ́. Ó ṣeé ṣe àbí ó ṣeé ṣe? Ìdùnnú tayé nu, wọ́n dunnú láàárọ̀, kí ló dà lálẹ́? Ọdẹkùn ó dìbànújẹ́. Ìyẹn ni wípé àwọn nǹkan títa yé tó ń dunni nínú kìí ṣayọ̀ láíláí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa pé àwọn nǹkan tí ń múnú ẹni dùn, akọ́lé, ọmọ mi jáde ilé ẹ̀kọ́ gíga, ọmọ mi ṣèyí, àwọn èèyàn mi ṣe báyìí, àbí pé mo lọ sílùú òyìnbó, mo ṣe àbò oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n náà lè dá kọ táwọn èèyàn ń pè ní nǹkan tó múnú èèyàn dùn nínú ayé. N tó dùn nínú lónìí, ó lè dọ̀la kó ṣe kí ni o, kó dìbànújẹ́. N tí ń dùn ọ́nú lónìí lórúkọ Jésù kò ní dìbànújẹ́. Èṣù ò ní gba àwọn tí ń fún ọ láyọ̀ lónìí, kò ní gbà lọ́wọ́ rẹ, kò ní wá yí padà dìbànújẹ́ fún ọ lórúkọ Jésù. Praise the Lord. Mo sọ fún ayé pé kò sí ayọ̀ kan tó tì tóbi tó ayọ̀ tí ó jẹ́ ayọ̀ ayérayé èyí tí kò ní òpin. Bó tilẹ̀ jẹ́ wípé onírúurú nǹkan nínú ayé ni ó máa ń mú inú àwọn èèyàn dùn fúngbà díẹ̀ nígbà tá a bá rí i. Èyí ni ọ̀pọ̀ ń pè ní ayọ̀, ṣùgbọ́n eléyìí kìí ṣayọ̀. Ìyàtọ̀ wà láàrin ayọ̀ àti ìdùnnú. Àwọn nǹkan táwọn èèyàn ń rí sójú tá a lè fojú rí tó múnú wọn dùn díẹ̀ tí wọ́n á jó tí wọ́n bá ṣe ìdùnnú lásán lèyàn o. Ṣùgbọ́n tá à ń pè ní ayọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Kódà ó sì ẹ̀tàn jẹ́ ọ̀kan nínú ara àwọn èso títí tẹ̀mí èyí tí Ọlọ́run fi fún àwọn ọmọ rẹ̀. Tá a bá wòwe Gálátíà, bó tiẹ̀ jẹ́ pé mo kàn fẹ́ fi ìyẹn hàn wá ká tó lọ, ká tó tẹ̀síwájú, ìwé Gálátíà orí 5, tá a bá kà á ní ẹsẹ̀ 22, 23, tá a bá wò ó níbẹ̀, á rí ọ̀kan nínú ara àwọn èso ti tẹ̀mí, òun náà ní ayọ̀, òun náà ló sì jẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú èso ti tẹ̀mí. Ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí, ẹsẹ̀ 22 ni mo kà. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀. So ìyókù tó wà lọ síwájú bíi àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni níjàánu. Àwọn èso ti tẹ̀mí nìyẹn. Ẹ rí i pé kò kọ́ síbẹ̀ yẹn kó pé ìdùnnú, kò sọ wípé èso ti ẹ̀mí ni ìdùnnú. Ẹni tó gbàgbọ́ nù Jésù, bó bá rí nǹkan tó dáa, bóyá ó ń ṣe nǹkan kan, ó ṣàṣeyọrí, inú rẹ̀ ó dùn àbí ò ní dùn? Ẹni tí ó sì gbàgbọ́ nínú Jésù, bó bá ṣe nǹkan kan tó ṣàṣeyọrí nínú rẹ̀ nínú ayé, inú rẹ̀ dùn àbí ò ní dùn? Ìdí náà tó fi jẹ́ pé ayọ̀ àti ìdùnnú ń ṣe nǹkan kan náà. Ìdùnnú ni tá a máa ń rí láti inú nǹkan títa yé. Só ti yé wa ń sìn. Ṣùgbọ́n ayọ̀ Ọlọ́run ní fi fún ni. Ayọ̀ sì jẹ́ ọ̀kan nínú èso. Èyí ni pé ó jẹ́ ọ̀kan nínú tí ó máa ń sàn jáde wá láti inú ọkàn àwọn ẹni ìràpadà, àwọn ẹni ìgbàlà, àwọn tí wọ́n gba Jésù lólúwa àtolùgbàlà. Ìwọ náà nílò ayọ̀ láàárọ̀ yìí. Ìdùnnú ò tó bí kò ṣe kó o láyọ̀. Èèyàn máa ń ní ìdùnnú fúngbà díẹ̀, ìdùnnú ìgbà díẹ̀ nínú èèyàn máa ń dùn. Ṣùgbọ́n tí ìdùnnú tí ó bá lè rí orí ọ̀fẹ́ tó rí àǹfààní láti ṣubú láyọ̀, eléyìí gangan ló wá sóríire. Èyí ni pé ìdùnnú àtayọ̀ gbogbo wọn wá ṣe kí ni o, wọ́n parapọ̀, wọ́n di ẹyọ kan. Eléyìí ayọ̀ rẹ̀ á di kí ni o, á di kíkún. Ìdùnnú yóò ṣubú láyọ̀ fún ọ. Ayọ̀ rẹ lórúkọ ti Jésù Kristi yóò túbọ̀ pọ̀ sí. Ẹni ọláyọ̀ ti tẹ̀mí, tínú rẹ̀ ń dùn nínú Olúwa, táyọ̀ rẹ̀ ń kún nínú Olúwa, tọ́wá tó rí nǹkan tọ́lọ́run tó ní kó tó ṣàṣeyọrí nípa àwọn nǹkan tó ń dáwọ́lé nípa titayé, ó láyọ̀ ti tẹ̀mí, ó tún rí dùnnú nípa titara, ayọ̀ yẹn á ṣe kí ni o, á wá pọ̀, ayọ̀ rẹ̀ yóò pọ̀. Ṣùgbọ́n ayọ̀ tí kò lè díbàjẹ́ ni àwọn ọlọ́gbọ́n máa ń lépa, tí wọ́n sì ń fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́ lé lórí. Àwọn kan ń bẹ, ayọ̀ ọmọ ni wọ́n láwọn ń wá. Wọ́n ti gbàgbé pé ìdùnnú làwọn lè rí ń bẹ̀. Tí Ọlọ́run bá pé káyọ̀ dàpọ̀ mọ́ dùnnú, ayọ̀ yẹn á dalẹ̀. Lẹ́yìn ìgbà bá tún dalẹ̀, ayọ̀ yẹn á tún bá yàn sùn. Ibi téèyàn á tún jí sí láyé ti tọ̀hún, ayọ̀ ńlá wà ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni, àwa ẹsẹ̀ bẹ̀rẹ̀. Àìmọye ọmọ tó jẹ́ wípé òun ló pa òbí ẹ̀, ló pa bàbá ẹ̀, ló pa ìyá ẹ̀. Ara àwọn ọmọ tí wọ́n ń ná oògùn lẹ̀ fáwọn òbí wọn, wọ́n fẹ́ pa wọ́n nítorí pé wọ́n fẹ́ sáré jogún. Ẹ̀yin èrè ẹ̀ ìgbọ́rí. Ọmọ tí ó rí bàbá ẹ̀ tàbí ó rí ìyá ẹ̀ pé ó ní nǹkan ńlá, ó ní onírúurú àwọn nǹkan tó ti ṣe láṣeyọrí, ojú ọmọ yẹn ti wá mú ogún pé ha, ogún rèé, bàbá mi ti ṣiṣẹ́ lẹ̀, tóun ò ronú kóun ó ṣiṣẹ́, tó wá ń wá gbogbo ọ̀nà bó ṣe fẹ́ pa bàbá yẹn tàbí tó fẹ́ pàyà yẹn. Kò ṣe pé ń bẹ́ ọmọ ní ọ̀pọ̀ náà. Bọ́mọ ọ̀pá, bọ́mọ ògbébọn sí lẹ́nu báyìí, tí a ṣe o, tí a ṣokùnfà pé òun gangan látọwọ́ ọmọ ni ó ti kú, á ṣe kí ni o, á ṣẹlẹ̀ sóun náà. Àìgbọ́ búburú lẹ́nu pásítọ̀, búburú kéèyàn ń téèyàn ṣe ní ọgbà. Ẹni tí ó bá fẹ́ gba búburú kò náà má ṣe kí ni, kọ́ má ṣe bí. Ẹ mọ̀jà tanra wa jẹ. Ẹni tí ó fẹ́ gba bí kò náà má ṣe bí. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ lórí ọmọ, ha, kémi náà ò lè bímọ, kémi náà ò lè bímọ. Jẹ́jẹ́ mọ̀ pé kì bá dáa fẹ́ lòmíì bí ọba bímọ, ọkàn rẹ̀ bá sì balẹ̀, kódà títí oorun rẹ̀ ìbádùn wẹ́ẹ́ bí oorun ọmọdé lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n nítorí ipò bọ́mọ, ọkàn rẹ̀ ò lè balẹ̀, torí pé ọmọ ọlọ́mọ ló bí, kìí sọmọ tiẹ̀. Gbogbo ọkàn tó nírìírí irú ọmọ bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi, Ọlọ́run tó lágbára lórí ọmọ onínàkúnà tó lè yí lọ́kàn padà, tó sì lè darí padà wàá bá bàbá ẹ̀ nílé, Ọlọ́run yẹn á bá ayé àwọn ọmọ bẹ́ẹ̀ pàdé. Tó nítorí náà, ìdùnnú tọ́pọ̀lọpọ̀ ń wá pé àbí n bá ti bímọ, ha, gbogbo ẹgbẹ́ mi ló ti bímọ, ó ti ṣe wá, ó ti ṣẹ̀yìn nǹkan nǹkan. Ìdùnnú ọ̀kẹ́ ń bímọ ni wọ́n wá wọn ọ̀mọ̀ yìí pé lẹ́yìn pé èèyàn bímọ, àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé ńgbà mí ẹlòmíà bímọ kọ́mọ́ bí gan bẹ́tà fún. Kí ni mò ń gbìyànjú láti mú jáde ńbẹ̀ ni wípé nínú pé àbímọ àbímọ, àwọn míì àmọ́ jó, wọn máa yọ̀. Lọ́jọ́ tẹ́lòmíì bá ti lè bímọ báyìí tí ń jó tí ń yọ̀ láì mọ̀ pé ni tí ó pa ní ṣe kí ni o, Ní ń jó lé lórí. Nítorí náà, ẹ̀yin ènìyàn Ọlọ́run, àwọn nǹkan títa yé yìí ìkàn máa ń mú ìdùnnú wá nígbà díẹ̀ ni, kìí ṣe ayọ̀ láíláí. Èyí tí Ọlọ́run bá da ayọ̀ pọ̀ mọ́, ìdùnnú tọ́lọ́run bá da ayọ̀ pọ̀ mọ́ ló máa ń bà ní kalẹ̀. Ọlọ́run ó da ayọ̀ pọ̀ mọ́ dùnnú rẹ̀. N tí ń dùn ọ́nú ní ìsìn, táyọ̀ bá dàpọ̀ mọ́, àwádìí tí ó fi ọlọ́kàn balẹ̀, wọ́n náà wàá jókòó pé èmi náà mo dúpẹ́. Nínú ayé nìyẹn o. Ẹ wá já máa bàbọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ayọ̀ àwọn ajèrè ọkàn òní kókó tá à ń gbé yẹ̀wò láàárọ̀ yìí. Nínú ìwé, ẹ má ti jẹ́ ń lọ síbẹ̀, ẹ má ti jẹ́ ń lọ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, mo ra kọ́kọ́ fẹ́ fo ibì kan, màá padà wá síbẹ̀. Wàhálà ńlá ni fún àgbẹ̀ láti fi ara da ooru oòrùn àti òtútù òjò, ṣùgbọ́n nítorí ìrètí ìkórè lópin rẹ̀, àgbẹ̀ ó ṣe kí ni o, yóò fara dà á. Bẹ́ẹ̀ ni àyè ẹ̀kọ́ tó bá dàkókò òtútù, ǹgbà tí kálukú bá ń yí sọ borí, kí lágbẹ̀ ó ṣe? Á yín aṣọ ẹ̀ sọnù, á mẹ́wùwọ̀, á lọ sóko. Tó bá di àkókò tí oòrùn mú, tí gbogbo ènìyàn ń sá sábẹ́ bògì, kí lágbẹ̀ ó ṣe? Àgbẹ̀ ó mú àwọn nǹkan èlò rẹ̀, á bọ́ sínú oko, á máa ṣe kí ni? Á máa ṣiṣẹ́, á máa làágùn, á máa ṣe oríṣiríṣi nǹkan. Kìí ṣe pàgbẹ̀ náà fẹ́ sinmi, kìí ṣe pàgbẹ̀ náà fẹ́ máa ṣe fàájì lábẹ́ bògì, ṣùgbọ́n àgbẹ̀ ń ronú wípé àkókò kan ń bọ̀ tó wọ́n ṣe kí ni o, tí ó kórè. Ìgbà tí ń bá ń kórè, àwọn tí wọ́n wà nínú ibi táwọn tí ń yí sọmọ́rí ní táìmù tágbẹ̀ máa ń lọ sóko, kí ni wọ́n máa ṣe? Wọ́n máa wò níran náà ni, torí pé wọ́n ń wò ó ràn nígbà tí ń lọ sóko náà ni. Wọ́n gbọ́dọ̀ wò ó ràn náà nígbà tí ń bá ń kórè. Wọ́n gbọ́dọ̀ wò ó níran ni. Èyí la rí nínú ìwé orin Dáfídì, orin 126, orin ìkẹrìndínláàádóje, ẹsẹ̀ ìkarùn-ún sí ìkẹfà, Psalm 126, ẹsẹ̀ 5 and 6.
Àwọn tí ń fi omijé fúnrúgbìn yóò fi ayọ̀ kórè.
Àwọn tí ń fomijé fúrúgbìn, wọn ó fayọ̀ kórè. Ṣé wọn náà ń fomijé fúrúgbìn? Mi ní parọ́ fún yín. Iwájú Ọlọ́run mo wà, iwájú ẹ̀yin èèyàn Ọlọ́run ni mo wà yìí. Tí n bá lọ́kàn fún sẹ́yìn ní dúró ń bì. Sáà pé ìṣẹ́jú gbogbo yín o ti ń sọ yìí. Bíbélì wípé àwọn tí ń fomijé fúrúgbìn, wọ́n ṣe kí ni o? Wọ́n fàyọ̀ ká. Yes.
Ẹni tí ń fi ẹkún rìn lọ.
Ẹni tí ń fẹkún rìn lọ.
Tí ó ń gbé irúgbìn lọ́wọ́.
Tí ó gbérúgbìn lọ. Bí ṣe ń lọ ló gbérúgbìn, ló ń fọ́n rúgbìn, ló ń fọ́n rúgbìn. Yes.
Lóòótọ́ yóò fi ayọ̀ padà wá.
Lóòótọ́ yóò fayọ̀ padà wá.
Yóò sì ru ìtì rẹ̀.
Yóò sì ru ìtì rẹ̀. Ẹ jẹ́ á jókòó. Now, ibi tí ọjà ibi kíkà wa fún tàárọ̀ yìí, inú ìwé Tẹsalóníkà ni mo ti mú o. Mo mọ̀ọ́mọ̀ má tí ì lọ síbẹ̀ tẹ́lẹ̀ ni, màá ṣẹ̀ṣẹ̀ padà wá bẹ̀ ń sìn. Ó ní ẹ jẹ́ á kọ́ lọ sínú ìwé Tẹsalóníkà yẹn, orí ìkejì Tẹsalóníkà kínní, lẹ́tà Pọ́ọ̀lù alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ kọ sáwọn ará Tẹsalóníkà, orí ìkejì rẹ̀, ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Yes. Nítorí kí ni ìrètí wa?
Tàbí ayọ̀ wa.
Tàbí ayọ̀ wa.
Tàbí adé ìṣògo wa.
Tàbí adé ìṣògo wa.
Kì í ha ṣe ẹ̀yin ní níwájú Jésù Olúwa wa.
Kì í àìsí ẹ̀yin.
Níwájú Jésù Olúwa wa ní.
Ẹ̀yin ò ní wípé ẹ̀yin ni ayọ̀ wa, ẹ̀yin ni ìdùnnú wa, ẹ̀yin ni adé ìṣògo wa. Yes.
Ṣé ẹ ti rí báyìí? Now, àwọn ajèrè ọkàn, àwọn tí wọ́n ń rí, tí wọ́n ń bá sọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n gbọ́ràn, ẹni tí ó lọ sọ́nà ọ̀run àpáàdì, tẹ́ ẹ fi ọgbọ́n àti òye tiyín nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ tẹ́ ẹ fi darí ẹ̀ padà kúrò lọ́run àpáàdì, tọ́wọ́ àdẹni tó jogún ìjọba Ọlọ́run, inú rẹ̀ ó dùn àbí ò ní dùn? Inú rẹ̀ ó dùn wá. Inú ẹni tẹ́ ẹ darí padà kúrò lọ́run àpáàdì náà ó dùn. Ó di méjì. Ẹ̀yin tẹ́ ẹ darí ẹ̀ padà pé ẹni yìí padà kúrò lọ́run àpáàdì, inú yín ó dùn. Ẹni tẹ́ ẹ darí padà, inú rẹ̀ ó dùn. Ẹnì kẹta tí inú rẹ̀ ó dùn tán náà tó ní ta ni o? Ọlọ́run alààyè. Lẹ́yìn Ọlọ́run, òun náà tó ní ìjọ Ọlọ́run. Ìsọ̀rí èèyàn mẹ́rin yẹn, ayọ̀ tó pọ̀ tá ò lè sọ tán òun ló wà ńbẹ̀. Ká tó wá lọ jinlẹ̀ sí igun ibẹ̀ yẹn, ẹ jẹ́ n tẹ̀síwájú díẹ̀ torí àkókò. Ìfẹ́ ká kọ́ ẹ̀kọ́ yìí láàbọ̀ láàárọ̀ yìí, mo fẹ́ láti máa sáré kí n máa gé pékèpé. Lẹ́yìn ìgbọràn àwọn ọmọ ẹ̀yìn Jésù, wọ́n fi ayọ̀ mú ìròyìn padà wá fún Olúwa. Lẹ́yìn ìgbọràn, Jésù Olúwa ní kí wọ́n jáde lọ. Nínú ìwé Lúùkù orí 10 nìyẹn wà, ẹsẹ̀ 17. Jésù Olúwa rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọ́n lọ, kán lọ wàásù ìrere, kí wọ́n lọ. Bó tilẹ̀ jẹ́ wípé bí ọkàn wọn ṣe rí, bínú wọn ṣe rí nígbà tí wọ́n ń lọ, àṣàkọọ́lẹ̀ rẹ̀, ṣùgbọ́n gbà wọ́n ń padà bọ̀ wá, kò sákọọ́lẹ̀ kan tá a fẹ́ ṣe ń bẹ̀. Ṣe báwa náà rí bágbẹ̀ bá ń lo oko, ẹjẹ́ wà wá tí ọjà wípé bọ́yá ńgbà tá a wà ní kékeré, àwọn òbí wa ń dáko. Nínú àwa àyà tá a wà ń bì, àwa tá a jágbàlagbà tá a wà ń bì, nígbà tá a wà ní kékeré táwọn òbí wa ń dáko, tó bá di láàárọ̀ kùtù tí wọ́n bá wá jí a pé kẹjá lóko, bó là máa ṣe? Á rí pé àmọ́ kàn àmọ́ bí wọ́n ṣe ń ṣe, ọ jáde ta láàmú, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, irọ́ ni o, mọ̀ ń bọ̀, ọgbọ́n pé kò fẹ́ lọ. Ẹ rí i pé kò yá, kò yá bẹ́ẹ̀ náà ni. Ẹ já wà pẹrẹ rẹ̀ náà ní ìsìn ká sì ẹ̀ mọ́ sọ̀rọ̀ ti sí oko mọ́. Ẹ já wò lákòókò tá a wà yìí náà, àwọn ọmọ wa àkàn lóko mọ́ àbí? Bó là ń kó wọn lọ ilé ìwé àbí? Now, tẹ́ ẹ bá jí àwọn ọmọ ní ìsìn, ọyá wa wẹ̀, kí wọ́n máa ṣe? Bó ṣe rí fáwọn alágbẹ̀ nígbà bẹ́ẹ̀ náà ló rí fáwọn ọmọ onísùkúù náà ní ìsìn. Wọ́n máa kùn ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Kí lẹ̀ fi mú ọdẹ sùkúù? Ẹgbà lẹ́ẹ̀fi mú ọdẹ sùkúù. Ìyẹn ni wípé oko ọ̀yá lọ, ṣùgbọ́n ẹ̀rín dùn ṣe kí ni o, ó dùn rín padà. Nígbà wọn bá lọ oko tí wọ́n rí oríṣiríṣi àwọn ìkórè oko tí wọ́n jẹ, tí wọ́n ń bọ̀ wálé hàn, inú wọn máa dùn gbà wọ́n bá ń bọ̀. Ọmọ tẹ̀ ń fẹ́ gbá mọ́ lọ sùkúù ní ìsìn, ńgbà bá di pé òun náà dẹni tó kàwé, tí ń gbowó, tí tó ní àwọn oríṣiríṣi àwọn nǹkan tẹ́gbẹ́ ní, á wá rántí pé ìfún ọ̀pọ̀ ọgbà tẹ̀sí ń fẹ́ gbá nà lọ sílé ìwé gan, ó ti gbàgbé, ó ti gbàgbé, ó ti gbàgbé. Ìyẹn ni wípé ká tó lè ní ayọ̀ nígbẹ̀yìn, ó ṣeé ṣe kó mú àwọn ìnira lọ́wọ́. Àwọn ọmọ ẹ̀yìn Jésù náà, gbà tí Jésù rán wọn lọ pé kán jáde lọ, kò àṣàkọsílẹ̀ bí àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí bí wọ́n ṣe ṣe tàbí bí wọ́n ṣe hùwà ńgbà tí wọ́n ń lọ. Ìgbà tí wọ́n ń padà bọ̀ lára kọsílẹ̀ rẹ̀ kà ń bì pé inú wọn ṣe kí ni o, inú wọn mú wọn fi ayọ̀ padà wá. Ẹ já wò ó lẹ́ẹ̀kan sí i. O ẹsẹ̀ 17 ìwé Lúùkù orí 10 yẹn. Ó ní àwọn 70 náà sì fi ayọ̀ padà wípé Olúwa, àwọn ẹ̀mí èṣù ń tilẹ̀ ń forí balẹ̀ fún wa ní orúkọ rẹ̀. Ẹ rí báyìí.
Ọ̀kan nínú ayọ̀ àwọn ajèrè ọkàn ni wípé wọ́n á rí i pé èṣù àtàwọn ẹ̀mí èṣù wọ́n ń ṣe kí ni o, wọ́n ń tẹríba níwájú àwọn. Nígbà tá a kọ́ nínú ẹ̀kọ́ tìjẹ́jọ pé bàtà irin, ẹni tó bá rí ejò tàbí kí n wí pé ẹni tó ń rìn lọ pẹ̀lú bàtà tó yẹ pé bàtà alámùtán, irú bàtà bí àwọn sọ́jà tá à ń sọ yẹn, tó wá ń lọ níbi téjò ti wà, téjò bá fẹ́ bùjẹ lẹ́sẹ̀, kí lejò fẹ́ bùjẹ ná? Bàtà ní ejò ó bùjẹ, oró ejò, eyín ejò lè ṣe kíni, kò lè débi ẹsẹ̀ rẹ̀, kò lè débẹ̀. Kò sí ọgbọ́n, kò sí nǹkan kan lẹ́yìn wípé oró ejò ò débẹ̀. Omi ìgan tẹ́ ẹ bá tó tẹ̀ eegun ẹ̀yìn ejò yẹn á ṣe kí ni o, á kán, èyí tí ó ṣekú pa ejò yẹn. Yẹn ni pé oríṣiríṣi ọ̀tá lè fẹ́ dìde láti gbógun tì ọ́. Nígbà tọ́lọ́run rán ọ níṣẹ́, ìlérí àti ìdánilójú tó wà ní wípé ìwọ nìkan kọ́, bàtà tó wà lẹ́sẹ̀ rẹ sẹ́mọ̀. Gbogbo bá a bá ti ń lọ nígbà tá a bá ti bọ́ bàtà lẹ̀, gbogbo bá a bá ti ń lọ bàtà ń ṣe kíni, bàtà sì wà lẹ́sẹ̀ wa. Kò sí ohun ìpalára kan tó lè wọnú ẹ̀ tó lè ṣe wá lọ́sẹ̀. Fún agbára orí ọ̀fẹ́ Ọlọ́run tó wà lára wa, kò sí ní tẹ̀sù lè ṣe. Ó lè jáporó, ó lè ṣe wá, ó lè ṣẹ̀yìn bẹ̀, kò lè borí. Ó wí pé wọ́n ó bá ọjà, ṣùgbọ́n wọn ò ní lè ṣe kíni o, wọn ò ní lè borí. Ìlérí yẹn ó fi wá lọ́kàn balẹ̀. Ìyẹn jẹ́ ọ̀kan nínú ara ayọ̀ tí àwọn ajèrè ọkàn máa ń ní pé bẹ́sù ṣe burú tó bó ṣe yẹ hànà tó sì ń ṣe kíni o, ó ń tẹrí balẹ̀ fáwọn. Àwọn ajèrè ọkàn ṣe àwọn tí máa sá fésù tí wọ́n máa họ fésù. Àwọn ajèrè ọkàn ṣẹni tí ọmọ wípé ń ìyá àánú ilé wa ń àjẹ́ ni nǹkan nǹkan ìwá ni nkòkò ń lé fún ń rọ́. Àwọn ajèrè ọkàn ṣe bẹ́ẹ̀. Ńgbà tí gbogbo ní tí wọ́n fi ń ṣiṣẹ́ bá bàjẹ́ mọ́ wọn la, fúnra wọn wọ́n ṣe kí ni, fúnra wọn dẹ̀yìn. Ńgbà gbogbo gbìyànjú iṣẹ́ ibi wọn tí gbogbo ẹ̀ bá ń já sásán, fúnra wọn wọ́n dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Jésù Olúwa wípé mo rán yín, ẹsẹ̀ já lọ wò ná, ẹjá lọ wo bí Jésù ti sọ̀rọ̀ yẹn, ìwé Jòhánù orí ìkẹrin, ẹjá lọ wò ìwé Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ 45. Jòhánù orí kẹrin ẹsẹ̀ 45 sí 38. Ẹ̀yin kò wá wípé
Ẹ̀yin kò wá wípé ó kù oṣù 4, ìkórè yóò dé.
ó kù oṣù 4, ìkórè yóò sì dé.
Wò ó, mo wí fún yín, ẹ gbé ojú yín sókè, kí ẹ sì wo oko, nítorí tí wọ́n di funfun fún ìkórè.
Mo wí fún yín.
Ẹni tí ìkórè gba owó ọ̀yà, ó sì ń kó èso jọ sí ìyè àìnípẹ̀kun.
Ẹni tí ń kórè ń gba owó ọ̀yà. Yes.
Kí ẹni tí ó fúnrúgbìn àti ẹni tí ń kórè lè jọ máa yọ̀ pọ̀. Nítorí nínú èyí ni ọ̀rọ̀ náà ti jẹ́ òtítọ́.
Nítorí nínú èyí ni ọ̀rọ̀ náà ti jẹ́ òtítọ́.
Ẹni tí ó fúnrúgbìn, ẹlòmíràn
Ẹnìkan ni ó ń fúrúgbìn, ẹlòmíràn ni ó sì ń kórè jọ.
Mo rán yín lọ kórè ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí. Àwọn ẹlòmíràn ń ṣiṣẹ́, ẹ̀yin sì wọ inú iṣẹ́ wọn lọ.
Hallelujah o. Ó ní mo rán yín lọ kórè ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí. Ṣé ẹ mọ̀ pé tá a bá ka ìtàn tá a bá ka ìṣe àwọn àpọ́stélì dáadáa, nígbà Jésù ń sọ̀rọ̀, ẹjá wò, ẹjá mú láti bí, ẹjá mú láti bí. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ̀yìn Jésù òní Jésù ń bá sọ̀rọ̀ ń bí àbí? Àwọn náà sì ni wọ́n pilẹ̀ Kìrìsìtẹ́nì, àbáwọn kọ́ ni? Hello? Àbáwọn náà kọ́ ní ìpìlẹ̀ fún Kìrìsìtẹ́nì, àwọn náà la pè ní ìpìlẹ̀. Now, nígbà Jésù wá ní mo rán yín lọ láti lọ kórè ń tẹ̀ ṣiṣẹ́ lé lórí. Ẹ́ Mo rán yín lọ láti lọ kórè tẹ̀ ṣiṣẹ́ lé lórí. Kí ni wọn ò ṣiṣẹ́ lé lórí? Ta ni wọn ò ta ló ṣiṣẹ́ fún wọn? Àwọn wo ló ti ṣiṣẹ́ fún wọn? Àwọn wo ló ti ṣiṣẹ́ lẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn tí Jésù ń sọ ń bì? À ń kẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ni lóòótọ́, ṣùgbọ́n ẹ má gbàgbé pé olórin kan nínú ìwé orin wa ó ní kò sóhun tó kù kí n ṣe bó ti wù kó kéré. Ẹ ti lè rántí orin yẹn. Ó ní kò sí ohun tó kù tí mo fẹ́ ṣe bó ti wù kó kéré. Ó ní Jésù san gbogbo ẹ̀. Jésù san gbogbo gbèsè tí mo jẹ. Jésù kú ó san gbogbo ìgbésẹ̀ yìí tí mo jẹ. Ẹ rí bẹ́ẹ̀. Iṣẹ́ tí Jésù ṣe, ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe, ó fara rẹ̀ ṣe, ohun gbogbo tí Jésù ní láti ná lórí ìgbàlà ọkàn ẹlẹ́ṣẹ̀ gbogbo ẹ̀ ló ti ṣe. Ọkàn rà wá lọ ká lọ kórè ni. Ó ti ṣiṣẹ́ yẹn láṣẹ parí. Ó ní ẹlòmíràn ti ṣiṣẹ́, ó ti ṣe kí ni o? Ó ti ṣiṣẹ́, ó ní ọkàn rán yín lọ kẹ́ ẹ lọ kórè. Àti lọ kó, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ já kíyèsí ná. Ẹ já kíyèsí ná. Nígbà tẹ́nìkan bá ti dáko, ó ti ẹ já wò láti bẹ̀rẹ̀ pé èèyàn dáko títí títí tí èèyàn mójútó, èèyàn gbin nǹkan, nǹkan yẹn sì gbẹ, nǹkan yẹn ó fi tó kórè. Àwa sọ fún yàn pé lágbájá wá lọ sínú oko yìí lọ máa kórè rẹ̀ ní tiẹ̀. Ẹ já wò ó, sẹ́rí pé orí ọ̀fẹ́ ńlá ni, ẹ rí pé àǹfààní ńlá ni tí Jésù ṣe fún wa nìyẹn. Lóòótọ́ ní ká lọ, kẹsà wa la gbà àwọn èèyàn ńlá. Jésù ti gbà, Jésù ti ṣiṣẹ́ ìgbàlà yẹn, tí wa ní ká lọ kéde ohun tí Jésù ti ṣe, ká lọ kéde ẹ̀ létí àwọn èèyàn yẹn. Ilé èyí tí Jésù ti kọ́, yàrá èyí tí Jésù ti pèsè sílẹ̀ fáwọn èèyàn yìí láti lọ mú àwọn èèyàn yẹn wá síbẹ̀. Àwa kọ́ là ń kọ́lé yẹn. Ẹ́ àwa kọ́ là ń kọ́. Jésù Olúwa fúnra rẹ̀ ló ti parí iṣẹ́ yẹn. Ó ní mo rán yín lọ. Ó lẹ́lòmíì ti ṣiṣẹ́, ó fúnra ẹ̀ ti ṣiṣẹ́ yẹn. Now wá yàtọ̀ fún yẹn, àwọn ọmọ ẹ̀yìn tá à ń sọ nípa rẹ̀ yìí, àwọn náà ṣe wàhálà. Nínú gbogbo àwọn ọmọ ẹ̀yìn, mélòó ló kú fúnra ẹ̀? Ẹyọ ẹnìkan ṣoṣo ló kú fúnra rẹ̀ nínú gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù méjèèjìlá. Gbogbo àwọn yòókù wọ́n pa wọ́n ni. Ọ̀kan tó sì kú fúnra rẹ̀ náà, wọ́n pa òun náà, wọ́n pa kò ṣeé pa ni. Hello? Wọ́n pa òun náà, wọn ò rí pa ni. Kìí ṣe pé wọn ò fẹ́ pa, wọ́n pa òun náà, wọ́n pa kò kú, wọ́n pa wọn ò rí pa. Bọ́bá wá rí bẹ́ẹ̀ pé Ọlọ́run gbé àwọn ìránṣẹ́ rẹ̀ àkọ́kọ́, gbé wọn kalẹ̀ láti lè jẹ́ òpó àti ìpìlẹ̀, láti lè ṣe àwọn làálàá fún iṣẹ́ ìyìn rere. Àwa tó wá jẹ́ pé kákan lọ máa kórè wàhálà táwọn èèyàn yẹn ti ṣe ni, kí ló yẹ kó tún ní wá lára mọ́? Kò yẹ kí nǹkan kan tó ní wá lára mọ́. Ẹ kọ ilé ìsílẹ̀. Àwa tá à ń kọ key point, àwa children tí mo ní ká múwe ká ní ta fi ń kọ key point sílẹ̀, sáàsì ẹ̀rántí ibi tá a fi sí mọ́. Tẹ́ ẹ bá rẹ́nikẹ́ni tó ń tijú, kò lè gba Jésù. Àwọn tó bá dẹ̀ ń gba Jésù, àwọn tó bá gba Jésù, wọn ò lè tijú, wọn ò ní tijú. Jésù Olúwa wípé ẹnikẹ́ni tó bá tijú mi nínú ìran panṣágà yìí, ó lòun náà tijú ẹ̀ níwájú àwọn áńgẹ́lì bàbá òun lókè. Ọ̀pọ̀lọpọ̀ wa aláàjẹ́ Kìrìsìtẹ́nì bẹ̀tà ń tijú. Ọ̀pọ̀lọpọ̀ wa ń tijú èébú táwọn èèyàn ó bu wa. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ọ̀dà là ń ṣe, àwa gangan mọ̀ pé ọ̀dà wa ń tọrọ ìdáríjì, à ń tanra wa ni. Jésù wípé ẹni ó bá tijú òun nínú ìran panṣágà yìí, Òun náà ṣe kí ni? Ìyẹn ni wípé ó fi mí ṣẹ̀sín lójú àwọn èèyàn. Nígbà èmi náà bá dénú ògo tèmi náà, èmi náà ṣe kí ni o? Èmi náà fẹ́ ọ́ ṣẹ̀sín gbangba. Ní tí Jésù Olúwa ń sọ nìyẹn. Ṣùgbọ́n ọpọ́n Jésù lé, ó bu ọlá fún Jésù lójú gbogbo àwọn èèyàn, ó gbé Jésù ga lójú gbogbo àwọn èèyàn. Jésù lóhun òun náà ṣe kí ni o? Òun náà gbé ọ̀gá lójú gbogbo àwọn èèyàn. Ah! Ọmọ ọ̀dọ̀ rere, olóòótọ́, ìríjú, òun lélẹ́yìí. So nítorí náà, ẹni tó jẹ́ ẹni tí ń tijú kò lè gba Jésù o. Ẹni tó dẹ̀ gba Jésù kò ní tijú. Key point yẹn nìyẹn. Kókó ọ̀rọ̀ kan tí mo kọ sílẹ̀ nìyẹn. Kò sí tí òjò pọ̀lọpọ̀ gba Jésù lónìí ju pé ojú ń tì mí láàrin àwọn ọ̀rẹ́ mi, láàrin àwọn ìdílé, ojú ń tì mí, ojú ń tì mí, ojú ń tì mí, ìfẹ́ wọn rí mi, ìfẹ́ wọn rí mi. Ẹlòmíì, kí wọ́n sì mọ̀ wípé mi ni mò ń wàásù, wọ́n wípé mi ò ń gbé Jésù, mò ń gbé Bíbélì, ṣé mi wọ́n wá pa Jésù ni? Òun ti jú àbí? Bẹ̀tẹ̀ ojú ò ti Jésù láti bọ́ra rẹ̀ sí hòhò lójú gbogbo ayé láti lọ sórí àgbélébù fún wọn. Ojú ò ti Jésù láti fi ara rẹ̀ sí ẹni ẹ̀sín níwájú gbogbo àwọn tí wọ́n ti ń yìn tẹ́lẹ̀. Ọwọ́ lóòní jiyàn rẹ̀ ń sun níwájú àwọn áńgẹ́lì lọ́hùn, irọ́ ló pa. Ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ń kọ́ wa. N tá à ń pè lórí ọ̀fẹ́, ó ń kọ́ wa láti sẹ́ àìwà bí Ọlọ́run. Oore ọ̀fẹ́ tá a bá gbà tí ò mú wa ká kọ àwọn nǹkan tí Jésù lóhun ọ̀fẹ́, èyí ò èso oore ọ̀fẹ́, ẹ̀tàn ni. So nítorí náà ẹ já fi sọ́kàn. Wọ́n tó ń tijú nítorí pé àìfẹ́ káwọn èèyàn mọ̀ pé kinní ni, so ẹ ò lè tẹ̀lé Jésù, Jésù ló lè tẹ̀lé òun. Tó àbá wa lè tẹ̀lé Jésù nú ayé, èmi ọ̀wá mọ̀ bí ìwà mọ̀ bó ṣe lè tẹ̀lé lọ́run o. Èmi ń bi ọ́ léèrè, lọ wá bí ọ̀nà tó fẹ́ gbà láti tẹ̀lé. Ńgbọ̀ ọ̀bá lè tẹ̀lé nú ayé, bó ṣe wá tẹ̀lé lọ́run, ọjọ́ náà ń bọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àwọn ọlọ́gbọ́n ń pòǹgbẹ ayọ̀ tó wà títí láí, èyí tí kìí ṣe fún àwọn nìkan. Àwọn ọlọ́gbọ́n tí wọn kìí ṣayọ̀ tiwọn, kìí ṣèdùnnú tiwọn nìkan ni wọ́n máa ń wá, bẹ́ẹ̀ tí wọ́n máa ń wá ayọ̀. Sẹ́mọ̀ ẹ já wò ó, gbogbo sẹ́tẹ̀yìn bá ń ṣe tó bá yẹ pé òun nìkan ló fẹ́ máa ṣe, ẹ rí i pé èrè sẹ́yìn ṣe kí ni o, kìí pọ̀. Kódà ẹ̀mí sẹ́yìn gan ò ní gùn. Kéde ìdí tẹ́mi rẹ̀ òfin ní gùn? Ìdí tẹ́mi sẹ́yìn òfin ní gùn ní pé ṣe bẹ́ẹ̀ nùgbà tó lè ṣe ní sẹ́yìn á lọ. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, ẹnu gbó lè ṣe ni, ńgbọ̀ ọ̀bá ti lè ṣe mọ́, òpin dé bá sẹ́yìn nìyẹn. Bẹ́ẹ̀ tí iṣẹ́ tó bá jẹ́ wípé ìwọ nìkan kọ́ ló ń ṣe, èèyàn tó pọ̀ ní í ṣe, bí wò ó ṣe má àwọn ìyókù, àwọn ẹlòmíì ò tún máa ṣe kí ni, wọ́n á máa ṣiṣẹ́ yẹn lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń jèrè ọkàn, tó o bá jèrè ọkàn kan fún Kristi, tí ọkàn yẹn sì dúró fún Ọlọ́run, ó mú inú ọ̀run. Nígbà tá à ń sọ wípé ayọ̀ wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà, ẹ́ àwọn wo ló wà lọ́run náà? Ọlọ́run wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Níbo Jésù wà ní ìsìn? Ọ̀run lọ́wọ́ ọ̀tún bàbá ẹ̀, àbí? Níbo lẹ̀mí mímọ́ wà náà? Ó wà lọ́run, ó wà láyé, ó wà lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Níbo làwọn áńgẹ́lì wà náà? Wọ́n wà lọ́run. Ẹ̀yin náà já wá wò, àwọn mímọ́ gbanì tí wọ́n ti lọ, níbo wọ́n wà náà? Wọ́n wà lọ́run. Ẹ wo nú gbogbo àwọn tá a múdùn, tẹ́ ẹ bá gba ẹyọ ẹnìkan, tẹ́ ẹ gbìyànjú láti wàásù ìyìn rere, tẹ́ ẹ dúró tì í, tẹ́ ẹyọ ẹnìkan gbàlà. Mo ti ní òkè bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ débì, máa sọ̀rọ̀ débẹ̀ náà, mo sì lè ẹ jẹ́ mẹ́jẹ̀ ń padà ń bẹ̀. Mo ti nípinnu ọkàn láti yí àwọn nǹkan kan padà nínú ọkàn mi. Ẹ jẹ́ ń fún wa ní kókó kékeré yìí kí n tó ṣèṣẹ́nu kótó àwọn ẹ̀kọ́ yòókù. Sẹ́rí tá a bá fẹ́ ní ọkàn láti jẹ́ àjèrè ọkàn, Lílu afẹ́fẹ́ ò lè mú nǹkan kan jáde fún wa o. Ẹ jẹ́ á jẹ́ ẹni tó ní àfojúsùn. Ẹni ó ní àfojúsùn tó bá ní ọkàn pé òun fẹ́ ṣe nǹkan kan níwájú, bó ti wù kí nǹkan yẹn ó nira tó, kò ní pajúdà kó ń bẹ́ o, kò ní pajúdà kó ń bẹ́. Ọmọ tó lọ́kàn wípé à káìsì máa wò mí o, bóyá èmi náà fẹ́ sọ ọlọ́pàá, tó wá wà nù kíláàsì táwọn èèyàn, àwọn ọmọ kíláàsì rẹ̀ tí wọ́n ń nà tàbí pé wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n fi ń ṣe nǹkan kan nínú ẹ̀kọ́ ẹ̀, yóò gbà wípé àkókò gbà tóun já kẹ́kọ̀ọ́ ni wọ́n ń fòun ṣe yẹ̀yẹ́. Tó bá yá tóun bá kàwé tán, ntóun ní lọ́kàn láti dà, òun ó ṣe kíni, òun ọ̀dà kò gbọ́dọ̀ torí pé bóyá ó ṣèdánwò kan ló fìdí rẹmi ni wọ́n wá wípé nítorí náà òun ò tẹ̀síwájú mọ́. Tó bá lòun ò tẹ̀síwájú mọ́, só lè dọlọ́pàá? Bóyá adájọ́ ló fẹ́ dà, só lè dà? Bóyá dókítà ló fẹ́ dà, só lè dà? Etí ò lẹ́ni tí ò lè tẹ̀síwájú, tí ò láfojúsùn láti tẹ̀síwájú, kò lè dín tó fẹ́ dà, kò lè dín tó fẹ́ dà. Nítorí pé a ní nǹkan kan nínú ọkàn wa, oríṣi nǹkan là á faradà. Èyí ni a fìdí ayọ̀ ọjọ́ iwájú ní a ṣe kí ni o, ní a fi múlẹ̀ fún wa. Jẹ́ ń fò tọ̀rọ̀, jẹ́ ń fi lé ọ lọ́wọ́ láàárọ̀ yìí wípé ọ̀kan pàtàkì nínú ayọ̀ àwọn ajèrè ọkàn ni wípé nígbà tí ayọ̀ wọn bá dé, àwọn nìkan kọ́ ni wọ́n la ayọ̀ yẹn o. Ṣé ẹ̀ mọ̀dí tó fi jẹ́ wípé ayọ̀ tí yóò nípa lórí ọ̀pọ̀ èèyàn ló jáyọ̀ gidi ni? Ẹ mọ̀ díẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ gbójú òkè. Ẹ mọ̀ díẹ̀ sá. Sẹ́yìn ọ̀mọ̀ wípé olówó kan láàrin òtòṣì mẹ́fà, ṣé ẹ mọ̀ pé òtòṣì ń gbogbo wọn ni? Ẹ gbọ́n tí mo sọ. Àlólówó kan láàrin òtòṣì mẹ́fà, eléyìí ọ̀wà yọ̀ wà bá eléyìí ọ̀wà nígbà òun ò ní sòun náà dòtòṣì. Ẹ́ ó ní àdòtòṣì. Ṣùgbọ́n tí èèyàn mẹ́fà tó bá lówó, tí a bá ní ẹyọ òtòṣì kan láàrin wọn, kí ni gbogbo wọn ná? Olówó ń gbogbo wọn. Sẹ́ẹ̀mọ̀dí tóun fi jólówó tí gbogbo wọn fi jólówó? Ẹ́ ó dàbí bàbá kan, ìdí tí mo gbogbo wọn jólówó nìyẹn o. Ó dàbí bàbá kan tí tó bímọ mẹ́ta, àbí bàbá ọmọ mẹ́rin sí ẹ̀, bàbá ń ṣe ẹ̀bí ni. Bí bàbá ń bá wá ti wá lọ, tó bá ti lọ síbì kan, yóò wá ra nǹkan bọ̀, yóò ra nǹkan bọ̀ fáwọn àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, kò ní ra tiẹ̀. Bẹ́ẹ̀ bàbá ó ti jẹ tí ò tó délé ni, àmọ́ bí ṣe máa ṣe o, ọgbọ́n àgbà ni o. Ǹgbọ́n bá gbé nǹkan yẹn kalẹ̀ lójú gbogbo wọn, gbogbo wọn wọ́n jẹ, wọ́n mọ̀ wojú bàbá pé bàbá ò jẹ nǹkan kan. Àwọn mẹ́rin, bàbá ó wò wọ́n lẹ́nu lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Ọ̀kan nínú wọn, èyí tó jẹ́ bọ́yá àbíkàn tàbí èyí tó tẹ̀lé àbíkàn, ọba ní ẹ wò, gbogbo ìgbà wa máa jẹun bẹ́ẹ̀, dáàdì wa ẹ ṣe kí ni, ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí dáàdì wa sì máa rà wálé, àwa máa jẹ́ àmọ́ yó, ebi sì ń pa dáàdì wa. Wò dáàdì wa, dáàdì mi, èmi ó fún, èmi ó bù fún bí ẹ̀kọ́ tèmi. Ọmọ bá mú síbi tí ń fi ń jẹ ẹ̀kọ́, ọba la ẹ̀kọ́ rẹ̀ méjì dọ́gbandọ́gba, ọba gbé kan fún bàbá. Hello. Èyí tó jẹ́ àbúrò tó tẹ̀lé lónà náà bá wò pé ah, èmi náà sì ti ń wo kọ́kàn mọ́jà wípé báyà kìíní jẹ́mi náà là fún bàbá mi ń bẹ̀. Lónà bá la tiẹ̀ náà méjì, gbọ́ la tiẹ̀ náà méjì, ó gbé fún bàbá. Kí ni mélòó tí bàbá ti jẹ́? Bàbá ti tí bàbá ti jó didi báwọn. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n tó tẹ̀lé òǹtìn, òun náà la tiẹ̀ náà méjì, ó gbé fún bàbá. Ẹ̀gbọ́n àgbà gangan, òun náà la tiẹ̀ méjì, ó gbé fún bàbá. Mélòó tí bàbá ti dà? Odidi ẹ̀kọ́ méjì sàngílítì ni ti bàbá ti dà. Mélòó wà làwọn ọmọ padà jẹ́ ń tiẹ́? Àbà àbọ̀ ń gbogbo wọn jẹ. Ẹjẹ́ wá wò báyìí ní ìsìn títa lọ́pọ̀ jù. Òwe yẹn nìyẹn o, pé aláìní kan láàrin ọlọ́rọ̀ márùn-ún, ọlọ́rọ̀ ní gbogbo wọn, ọlọ́rọ̀ ní gbogbo wọn.
Torí pé nígbà eléyìí bá mú wá, tẹ́lẹ̀ mú wá, tẹ́lẹ̀ mú wá, tẹ́lẹ̀ mú wá, ayọ̀ wọn àjọ ṣe kí ni o, àjọ kún papọ̀. Nítorí náà, ìwọ náà wo àti bí ìwọ náà wo bí àwọn bí tí ayọ̀ ó ti wá fún ọ. Ayọ̀ ó wà látọ̀dọ̀ Ọlọ́run, yóò wà lọ́dọ̀ Jésù, yóò wà lọ́dọ̀ Ẹ̀mí Mímọ́, bó tiẹ̀ jẹ́ wípé ẹnìkan náà ní mẹ́tẹ̀ẹ̀ta, yóò wà látọ̀dọ̀ àwọn èèyàn Ọlọ́run. Now, kódà yóò tún mú kọjọ́ ẹ̀ ogun. Sẹ́ẹ̀ mọ̀ pé ẹlòmíì ń bẹ tó ẹ pé tá a bá wàásù fún, bóyá ẹlòmíì ti ya, ẹlòmíì fẹ́ ya ìyàkuyà lọ́jọ́ iwájú, tó bá yí padà tó ti dọmọ Ọlọ́run, bóyá pààyàn ló fẹ́ di àwọn iwájú, pé ọ̀bá sínú inú ara àwọn tó fẹ́ pa, bóyá àwọn náà ọ̀bá wà nínú ara àwọn tí ọ̀bá pa, ṣùgbọ́n torí pọ́lọ́run ti lò ọ́ láti yí ayé ẹ̀ padà, ó dẹni tó ṣe kí ni o, tó di tọlọ́run. Ẹ jẹ́ á parí ẹ̀ síbí. Pàtàkì ló jẹ́ fún ajèrè ọkàn láti ní ayọ̀ ìgbàlà tiẹ̀. Ìyẹn ni Dáfídì ń gbàdúrà lé lórí nínú ìwé Psalm 51, orin Dáfídì, orin 51, orin 51, ẹsẹ̀ 12 àti 13. Ó wípé mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. So ó ń sọ̀rọ̀ wípé kí òun náà kóun lè fi tayọ̀tayọ̀ sọ̀rọ̀ Ọlọ́run fáwọn ènìyàn. Tí a rí ayọ̀ ìgbàlà táyé tiwa gangan, ó ṣe pàtàkì. Ẹ́ bẹ́ẹ̀ ni. Now, pàtàkì ní láti fúrúgbìn ọ̀rọ̀ òtítọ́, bá a ṣe rí nínú ìwé orin Dáfídì, orin 126 ẹsẹ̀ 6 tá a kà lẹ́ẹ̀kan pé ẹni tí ó ń fẹ́ kún rìn lọ tó sì gbé irúgbìn lọ́wọ́ yóò fi ayọ̀ padà wá, yóò sì ru ìtì rẹ̀. Òmíràn ni pé pàtàkì ní láti wá àwọn tí ó nù lọ kí a sì mú wọn wá fÓlúwa. Ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 6 sí 7. Ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 6 sí 7. Àwọn ọkàn tí a jèrè fÓlúwa, àwọn ni adé ayọ̀ wa o. Àwọn ni adé ayọ̀ wa. Ẹ jẹ́ á padà sínú ìwé Tẹsalóníkà yẹn ká sì dúró síbẹ̀. Tẹsalóníkà kínní orí 2 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Tẹsalóníkà kínní orí 2 ẹsẹ̀ 19. Nítorí kí ni ìrètí wa tàbí ayọ̀ wa tàbí adé ìṣògo wa? Kì í wá sí ẹ̀yin ni, ṣé bẹ́yìn ni? Yes. Ní àbọ̀ rẹ̀ yìí ni pé ńgbà tí Jésù Olúwa bá dé, àwọn tá a bá jèrè, á mú wọn lọ bá Jésù wípé àwọn tí mo ṣe kí ni o, tí mo jèrè fún ọ lélẹ̀. Yes.
Nítorí ẹ̀yin ni ògo àti ayọ̀ wa.
Ẹ̀yin ni ògo àti ayọ̀ wa. Ǹjẹ́ ìwọ ti láyọ̀? Mo rò pé ibi tá a parí ọ̀rọ̀ Ọlọ́run yìí sí, ibi tí Bíbélì fi hàn fún wa yìí, ṣé ìwọ ti lẹ́nìkan tó jẹ́ ayọ̀ tó fẹ́ fi fún Jésù? Ta ni Paul pè lásìyọ̀ ń bì? Àwọn tí ó wàásù fún tí wọ́n gba Jésù lólúwa àtolùgbàlà. Ṣé ìwọ náà wà ní ayọ̀ báyìí? Ó fẹ́ láyọ̀? Àbọ̀ fẹ́ láyọ̀? Èmi fẹ́ láyọ̀. Mo fẹ́ ní ayọ̀ tí n ó mú wá fún Jésù. Mo fẹ́ mú Jésù yọ̀. Mo fẹ́ mú Jésù yọ̀. Mo sì fẹ́ kí Jésù kó mẹ́mi náà yọ̀. Nítorí náà, màá ṣiṣẹ́ f'Olúwa. Tá a bá lè ṣe bẹ́ẹ̀, àwọn mẹ́rin òun ló nípín nínú ayọ̀ wa. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ṣẹ̀ tí a wàásù fún. Ẹlẹ́ẹ̀kẹta, oníjọ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹrin ni àwa tìkálára wa. Nítorí náà, ṣé ìwọ náà fẹ́ jẹ́ ẹni tó jẹ́ aláyọ̀, ayọ̀ àwọn àjèrè ọkàn?